Farouk fẹnu kò lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ńìlọrin ni wọ́n bá ṣekú pa á. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ní àwọn ṣì ń wá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n rẹ́ ara wọn dànù bíi ẹni rẹ́lá láwọn àgbègbè kan nílùú Ìlọrin pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa géńdé-kùnrin kan, Adélọ́dún Farouk, ti agboolé Ẹlẹ́ran lágbègbè Ilé Fíìmù nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Èjìrẹ́ Adéyẹmi Adétòun, sọ fún aṣojúkọ̀ròyìn wa pé ní bíi aago 9 alẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí olóògbé kò sọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi sin òkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn mùsùlùmí látàrí pé wọ́n ní òkú mùsùlùmí kì í pẹ́ nílẹ̀. Adétòun tẹ̀síwájú pé pẹ̀lú ohun tí àwọn tọ́rọ̀ náà ṣojú wọn wí àti ọ̀nà tí wọ́n gbà pa géńdé-kùnrin náà, ó fi hàn pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ròdán ọwọ́ wọn, ṣùgbọ́n ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti mú àwọn tó wà nídìí ìṣekúpani ọ̀hún. Bákan náà ló sọ fáwọn òbí àti alágbàtọ́ kí wọ́n kìlọ̀ fún àwọn ọmọ wọn dáadáa, kí wọ́n máa ṣọ́ ara wọn, kí wọ́n má sì ṣe sọ ara wọn di irinṣẹ́ èṣù, kí wọ́n jìnnà sí agbègbè tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ti ń ródán yìí, nítorí pé ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ yóò fimú kàtà òfin. Adétòun tún rọ gbogbo olùgbé ìpínlẹ̀ náà, pàápàá jùlọ àwọn èèyàn Ìlọrin, láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ kíákíá kí ọ̀rọ̀ à ń rẹ́ ara ẹni dànù bíi láyìí lè wá sópin. Ó ní ọlọ́pàá nìkan kò lè dá a ṣe, àti pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí kì í ṣe ẹ̀mí àìrí, àwùjọ èèyàn náà ni wọ́n ń gbé. Fún ìdí èyí, bí àwọn èèyàn bá ti kẹ́fín ìwà àìtọ́ lágbègbè wọn, kí wọ́n máa fi tó àwọn ẹ̀ṣọ́ aláàbò létí. Lára olùgbé agbègbè náà tó bá Aláròye sọ̀rọ̀ sọ pé ẹnu ló kó bá Farouk, nítorí pé ní kété tí àwọn eruùkù náà ti dé tí wọ́n sì ń tanná wojú àwọn ará àdúgbò ni Farouk fi ohùn sílẹ̀ fún wọn pé ẹ̀yin wo lẹ̀ ń tanná yẹn, ta ni ẹ̀ ń wá? Èyí ló ṣokùnfà bí wọ́n ṣe yìnbọn lù ú tó sì kú lójú ẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.